Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọdọọdún bí ẹ ṣe dáadáa la bá gbogbo lé. Ǹjẹ́ ẹ ti gbọ́ látàrí bí Nnamdi Kanu bó ti ṣe wà ní ọgbà ẹ̀wọ̀n, àwọn kan tiẹ̀ ń pariwo wípé tí Nnamdi Kanu ò bá ṣọ́ra, ó máa lò tó 20 ọdún ní àhámọ́ DSS. Ṣùgbọ́n lẹ́yìn yẹn, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n wá jáde, wọ́n ní à, ṣùgbọ́n olóyè Sunday Igboho, kí ló dé tó fi jẹ́ wípé àwọn ará bí yìí, nítorí pé olóyè Sunday Igboho jẹ́ ọmọ Yorùbá, ìdí rèé tí olóyè Sunday Igboho fi ń yan fandafanda ní gbogbo ìlú. Oríṣiríṣi la ti gbọ́. Ṣùgbọ́n ǹjẹ́ ti gbọ́, olóyè Sunday Igboho ti jáde tán lórí ọ̀rọ̀ yìí. Olóyè Sunday sọ pé bóun ṣe wà yìí o, Ìbàdàn lòun wà. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ọ̀tá, kò sí nǹkan tẹ́ ẹ lè rí olóyè Sunday Igboho gbé ṣe. Bàbá jáde tán, ṣùgbọ́n olóyè Sunday Igboho ṣe, bàbá ṣe àwọn àdúrà kan tó ní agbára. Olóyè Sunday Igboho jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ òun o, nítorí pé àwọn kan wọ́n ti ń jowú báyìí pé àkílódé tó fi jẹ́ wípé wọ́n fi bọ̀bọ́ ilé, ó kàn ń lọ, ó rìn, ó ń rìn, ó ń yan fandafanda. Láìpẹ́ ni a sọ̀rọ̀ Isaac Fayose tó ń sọ̀sọkúsọ pé kí olóyè Sunday Igboho tó bá nífẹ̀ẹ́ rẹ̀, pé kó gba asylum sí UK, nítorí pé nǹkan tó máa fojú olóyè Sunday Igboho rí, pé ó yẹn ń pariwo Yorùbá Nation. Ìsọkúsọ ọ̀rọ̀ nìyẹn. Lọ́wọ́ yìí, olóyè Sunday Igboho ti jáde tán. Bàbá jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo àgbáyé mọ̀ wípé wo, gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ mi, tẹ́ ń tẹ̀lé mi, tẹ́ fi tọkàntọkàn tẹ́ fi ń tẹ̀lé mi, pé ẹ wo, ẹ má worry o, Ọlọ́run Elédùmarè ó máa túbọ̀ máa tì yín lẹ́yìn. Ààbò Elédùmarè máa dájú lórí gbogbo yín. Olóyè Sunday Igboho, bàbá ṣe àdúrà. Níbi tí olóyè Sunday Igboho ti ń ṣe àdúrà ní àtúwárí lára àwọn tí àwọn DSS tí wọ́n gbé ní ilé olóyè Sunday Igboho, òun náà jáde. Àwòrán bàbá yẹn náà rèé. Bàbá yẹn jẹ́ ká mọ̀ wípé báyìí báyìí o, pé òun yìí wà bíi òun yìí wà lákọ pẹ̀lú olóyè Sunday Igboho, pé kò sí mímì kan tí ó máa mi òun. Láti kékeré, láti ilẹ̀ lòun ti ń bá olóyè Sunday Igboho rìn. Pé bí àtọ́rọ́ àwọn DSS mú òun gbà yẹn o, tóun tún wá escape o, ìyẹn wá ní pé kí òun wá máa bẹ̀rù pé òun ò tún ní tẹ̀lé olóyè Sunday Igboho. Ṣe bẹ́ẹ̀ náà ti ń gbọ́ bí gbogbo ẹ ṣe ń lọ. Ara nǹkan tá à ń sọ lélẹ́yìí. Ìwọ tó bá ń ṣe dáadáa, nǹkan kí nǹkan tó bá ń ṣe nílé ayé, máa ṣe o dáadáa. Tí olóyè Sunday Igboho ń ṣe, ó jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ wípé ẹni tẹ́ ń rí, ó yàtọ̀ sí wọn. Ojoojúmọ́ ló máa ń yà wá lẹ́nu. Ẹni tí kò ṣẹ̀yìn, ó kàn wá dáadáa mọ̀lú ní olóyè Sunday Igboho wá síbẹ̀. Àwọn ọ̀tá tún jáde pé kán lọ́ọ́ pamọ́lé. Ẹ wo, wọ́n máa ń sọ àwọn òwe kan pé ẹni tí Ọlọ́run ò pa, kò sí ẹ̀dá alààyè kan tó lè pa á. Pẹ̀lú bí gbogbo wọn ṣe wọlé tí wọ́n yìnbọn sọ́tún, wọ́n yìnbọn sósì, at the end of the day, kí ló ṣẹlẹ̀? Olóyè Sunday Igboho yìí ń rìn lákọlákọ. Àwọn kan máa rò pé ọ̀bọ yìí, ẹrú ọba, ó kàn yan fanda bó ṣe wù ú. Ẹ wò ó, kò sẹ́ni tí ó lè mú olóyè Sunday Igboho mọ́. Since pé time tí Buhari tó ń rán wọn lọ, tó ní kán lọ́ọ́ pa olóyè, síbẹ̀ wọn ò rí olóyè Sunday Igboho mú. Since the time yẹn ti lọ, at the end of the day, the same Buhari ó tún kú before olóyè. Ẹ̀ẹ́dọ́ àwọn kan ní pé Buhari eléyìí yàtọ̀, story ni o, ó yàtọ̀, kò yàtọ̀. Ẹni tó rán wọn gangan, òun ló kú dànù yìí. Kí la wá ń sọ? Olóyè Sunday Igboho ti jẹ́ kí gbogbo ọmọ àgbà, àwọn àgbáyé mọ̀ wípé ẹ̀yin tí ẹ yìí ń tẹ̀lé mi, tí ẹ nífẹ̀ẹ́ nínú mi, tí ẹ dẹ̀ tí ẹ gbọ́kànlé mi pé ẹni yìí o, pé nǹkan tó gbé dání, confam ni. Olóyè Sunday Igboho ṣe àdúrà, ọwọ́ ayé òní kò ní bá yín. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá, gbogbo àwọn Fúlàní olórí burúkú, wọn ò ní rí yín mú, no matter what. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àtúbọ̀ bá máa gbàdúrà fún olóyè Sunday Igboho ni. Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, a mọ̀ pé àwọn kan wọ́n ń plan àwọn nǹkan burúkú Pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gbòsì táwa ò tí ì gbọ́, ṣùgbọ́n Elédùmarè jù wọ́n lọ. Láìpẹ́ yìí ni àwọn DSS náà jáde tí wọ́n pariwo pé àwọn ará bíi àwọn bòkòbòkò wọ́n fẹ́ wọ ìpínlẹ̀ Ondo, pé wọ́n tún fẹ́ pa àwọn kan nínú wọn tiẹ̀, wọ́n fẹ́ wọ Kogi náà. A dẹ̀ ti mọ̀ pé tí irú àwọn nǹkan báyẹn bá ti ń ṣẹlẹ̀, wọ́n lè má bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́ o, wọ́n lè má bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ondo, ó lè jẹ́ pé another place ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n a tún gbọ́ àwọn wuyewuye kan pé wọ́n fẹ́ wọ ìpínlẹ̀ Ọ̀yọ́. In fact, wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n Elédùmarè jù wọ́n lọ. Bẹ́ẹ̀ ni, ó ní nǹkan tí olóyè Sunday Igboho sọ, tó ní ṣebí ilẹ̀ Yorùbá ni wọ́n ń tẹ̀ ṣùàṣùà. Kábíyèsí o. Ṣebí ilẹ̀ Yorùbá ni wọ́n ń tẹ̀ ṣùàṣùà yẹn. Kò sí wàhálà, Ọlọ́run máa mú wọn ni. Kò sí bọ́n ṣe lè ṣe é. Tí wọ́n bá lọ máa believe wípé àwọn kan lè wọlé, àwọn lè ṣe bó ṣe wù wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má fòyà, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni fi ẹ̀rù sí yín lọ́kàn. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan burúkú kan tó máa ṣẹlẹ̀, because àwọn ará bíi ṣebí wọ́n ti ṣe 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 ní ìpínlẹ̀ Kwara. Ìpínlẹ̀ Kwara nìkan lẹ ti lè ṣe mọ̀. Bẹ́ẹ̀ ni, ibi tẹ́ ti lè ṣe mọ́ nìyẹn, nítorí pé Elédùmarè ó wà lẹ́yìn gbogbo ọmọ Yorùbá. Ẹ̀yin ọmọ nínú re, ṣebí olóyè Sunday Igboho ni ó ń yan fandafanda yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan wọn believe ẹ̀ pé ah, bọ́ yìí tá a rò bóyá ah, wípé àwọn ìjọba ò ní gbà kó wọlé. Ẹ bàbá ti wọlé tán, ẹ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, olóyè Sunday Igboho ti wọlé tán. In fact, lọ́wọ́ yìí, ẹ yẹ ká máa kan sára sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, because kò easy. Bẹ́ẹ̀ ni, because tí ààrẹ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá sọ pé kí o lọ́wọ́lọ́wọ́, èmi ìfẹ́ rí bọ̀bọ́ yìí ní ìlú yìí, kò sí nǹkan tó lóyè Sunday Igboho lè ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa kí bàbá yẹn, bàbá yẹn gbìyànjú. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan yìí sọ pé akílówádé tí wanted yìí wà lórí olóyè Sunday Igboho, ẹ tiẹ̀ fi apá abẹ yẹn lẹ̀. Iṣẹ́ ń bọ̀ lọ́nà, ẹ̀yẹn ìfi apá abẹ yẹn lẹ̀. At least olóyè Sunday Igboho wà ní ìlú Ìbàdàn bá ṣe ń sọ̀rọ̀ yìí. Then so what are we talking about? Olóyè Sunday Igboho wà ní ìlú Ìbàdàn, bàbá dẹ̀ ń ṣe nǹkan tí ó yẹ láti ṣe. So ẹ yẹ ká kan sára sí ẹni tó tiẹ̀ gbìyànjú wípé ẹ má worry, ẹ fi ọmọ yìí lẹ̀. Àbẹ̀rù bí àwọn Fúlàní, ẹ mọye ìgbà tí wọ́n ti lọ bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ẹ release bọ̀bọ́ yìí fún wa, bàbá yẹn lé wọn dànù ni. Kí n release ta ni? Ẹ mélòó ni ọmọ yìí fẹ́ jẹ́jọ́? Ẹ fọmọ ọlọ́mọ lẹ̀, kò ṣẹ̀yìn. Tá bá wo lọ títí, ẹ̀yin lẹ̀ ń ṣẹ́. So kí wàá ní problem yín? Àtìgbà yẹn, ẹ rí i pé kò sí nǹkan tí wọ́n lè bá Ọlọ́run fà. Ọ̀rọ̀ Nnamdi Kanu ni gbogbo wọn ń fà ẹ̀, ṣùgbọ́n Elédùmarè ju gbogbo wọn lọ. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sọ́mọ Adéyẹmọ. Olóyè Sunday Igboho, ẹ máa bá ṣe yín lọ. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. A ní rí jù báyìí lọ, gbogbo ọmọ Yorùbá lórí eléyìí. A ó máa bẹ́ o ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámábọ̀là ní dé bá kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.